Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ẹ káalẹ́ sà, ẹ káalẹ́.
Ẹ káalẹ́ sà, gbogbo ọmọ Nàìjíríà.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti wá.
Orúkọ mi ni Akeem Babalọlá láti ìlú Àpòmù.
Kí ló ṣẹlẹ̀?
Ọmọ mi obìnrin Aisha ni.
Ẹ kàn rọra sọ pé kí ẹ má dàkọ rẹ. Ah.
Okay, sir.
Kí ni àwọn bàbá yìí ṣe?
Àwọn bàbá mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n bá ọmọ mi ní àṣepọ̀.
Ọmọ ọdún mélòó?
16 years.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta?
Bẹ́ẹ̀.
Mò ń bọ̀. Ẹhẹ́n, ẹhẹ́n. Ah, ọ̀yá sà, ta kí lẹ ló ṣẹlẹ̀?
Ẹ káalẹ́ gbogbo ọmọ Nàìjíríà, Aláàjì. Ọmọ mi obìnrin ni àwọn bàbá àgbà ìyá yìí bá sùn lọ́nà tí ò tẹ́ mi lọ́rùn. Ọmọ yẹn wà ní primary five ibi, torí èmi náà ní dojúkọ kan, mo l'accident, so problem ẹsẹ̀ mi ni mò ń bá ká, kò jẹ́ kí n tètè notice pé nǹkan yẹn ti ń ṣe ọmọ yẹn. So wọn á kàn gbọ́ ọmọ yẹn wá láti school, wọn lè pé orí nẹ, orí ń fọ́, inú rún kẹ́nẹ́gà. So ọjọ́ kan mo kàn á lọ sórí kan, á ní bóyá orí túlù ni. So mo sá gba omi yẹn ní church wa, mo gbẹ́lẹ̀, mo bá fọ orí yẹn. Bàbá tí ń kó náà kan ní mẹ́ǹdé bọ̀tí tó mẹ́mẹ́, ó tún bẹ́ lára mi gan di sẹ́yìn. Kódà mo wá sórí ètò yìí rí bí ẹ̀ẹ̀mejì fúnra lọ́wọ́ tí mi rí gbà yẹn, kò jẹ́ kí n tètè ṣàkíyèsí pé nǹkan ti bọ́ sọmọ yẹn la. Bọ́ngbà tó wá dé pọ́yá lọ́ba lòun ò lọ sí school mọ́ láti primary five. Ah, ó lè máa jẹun tèmi lásán, mo ṣe tì èmi náà dẹ̀ ń bá tèmi lọ usage, mo lọ hospital káàkiri, mo ṣe lọ jù síbi iṣẹ́ hairdresser nìyẹn. Ó lo 2 years ńbẹ̀, kò mọ nǹkan kan. Mo dẹ̀ ná bíi 43,000, gbogbo nǹkan tí wọ́n fi máa ń ṣe training irun, gbogbo gba owó iṣẹ́, everything ó waste dànù. Mi ìfura náà wẹ́, ọmọ kékeré ni. So ìgbà tó tún padà sílé, mo ní ọmọ tó lọ́dún 2 mi iṣẹ́ tí ò mọ nǹkan kan, jókòó sílé. Later tó pẹ́ díẹ̀ tí wọ́n sọ mí lẹ́nu gba wẹ́ẹ̀ tó mẹ́ máa jókòó sílé tí ò bá kọ́kẹ́ jù sí mi. So mo ní láti lọ dá padà síbi iṣẹ́ àwọn tó máa ń gé láì lóhùn. Ibẹ̀ ló wá wà. Èmi náà wá ń ti hospital kan bọ̀ níjọ́ kan tí mo ti lọ ṣe ìtọ́jú ẹsẹ̀ mi. Ọ̀kadà tó wá gbé mi wá sọ mi pé, "Ah, bàbá alágbájá, ò ṣàkíyèsí ọmọ rẹ." Ẹlẹ́mìí ti sọ fún mi rí, mi ò believe, torí àwọn ọmọ mi ò kì í jáde, wọn ìdẹ́ ìrìn rẹ̀ yà, àkàtà mi náà máa ń wà. Kí ló ṣẹlẹ̀? Ó ní gbogbo ọlọ́kadà mi fi mí ṣe yẹ̀yẹ́ pé ọmọ mi kan o, àwọn bàbá ọlọ́kadà kan ń bá ní ìbálòpọ̀. Mu ní "Ah, ọmọ mi èwo ń bẹ̀?" Ó dáa pé irọ́ ni. Sùgbọ́n mo délé, mo pe gbogbo wọn, àwọn méjèèjì tó jóbìnrin, mo bí léèrè gbọ́ kí ló ṣẹlẹ̀ làgbájá. Ó ní òsì nǹkan. Mo bí kejì ní, ó ní òsì nǹkan. Ah, bá mi sọ̀rọ̀, èmi mo bí ẹ̀. Ó ní òsì nǹkan kan. Ara wa fún mi náà máa sáré pé sickness yẹn tó wá ń pọ̀ síbi iṣẹ́ tó ń kọ́ yẹn. Mo sì gbé lọ church nìyẹn. So ìgbà tí wọ́n ṣàtọ́jú rẹ̀, wọ́n bá kódà mo tó ní kọ́ wọnú àwẹ̀ ìgbélé 3 days. Mo wá dá padà sílé, mo ṣe àmúlọ̀dọ̀ rẹ̀ mi ọlọ́pàá kan nù, màá bá àwọn halẹ̀ mọ́ ọmọ yìí. Ìbẹ̀rù jára dáàdì wọn wò wọ́n lóun mọ̀ sọ tẹ́lẹ̀ ni wọ́n jẹ̀wọ́ báyìí. Kí ló ṣẹlẹ̀? Lọ́ba fi ń dáko wọn, ó dáko bàbá tíṣà tó wà láàrin, ìtayà tíṣà ni wọ́n, àdúgbò lájọ ń gbé ní yídì lọ́dọ̀ wa. Ibẹ̀ lọ́kọ́ gbé mi lọ straight. Nígbà tá a débẹ̀, àbá wọn, àgbà nọ́mbà wọn, bọ̀tẹ́ tó ń sún mámòfin mi ò fẹ́ ṣe ní wìrìwìrì. Mo kàn pé wọ́n ẹ ló mo fẹ́ rí yẹn, wọn náà wà lóko ń gbẹ bá dé. Ọyá ẹnìkejì ńkọ́, ọjọ́ bàbá oníkòkò yìí, ó gbé mi lọ síbẹ̀. Ah, bàbá ẹ káàsán, gbé yẹn tiẹ̀ ti yarí ẹni ọmọ rẹ láì pẹ̀lú bó tún ṣe wà ìmọ̀ ẹni sùúrù o, ẹ má jà jẹ̀bi o, bóyá arọ́ lọ máa ń pa, ẹ jẹ́ ká ṣe ìwádìí. Ṣùgbọ́n nígbà mo dọ́dọ̀ bàbá eléyìí, torí ọ̀rọ̀ Olúwa asọ̀rọ̀ àná di bá mi ní ẹlẹ́lòmíì, mo ìdẹ́ ẹ̀sọ́ ọmọ Olúwa. So mo gbé fóònù mi 100 mi, ajókòó wájú, mo fèsì wọn, mo mọ̀ pé mo ti sẹ́ẹ̀tì ẹ̀ sí kámẹ́rà. Àárọ̀ dẹ̀ ní lọ́sàn-án. Bàbá sẹ́ẹ̀ dọ́mọ ẹ̀ mọ̀ aláwọn dà mọ̀, kí ló wà láàrin yín? Ah, wọ́n ní báwo mo yí jẹ́ sí, mo lè mi ni mo bì í. Aláwọn tí ń wárú ọjọ́ ìní ti pẹ́ pé ìyá ọmọ jà wọn, àwọn fẹ́ẹ́ fẹ́. Ah, ẹ fẹ́ fẹ́ ọmọ 16 years, ọdún yìí tí ó parí ní ọmọ pé 16 years ń gbé, kí á ló tún ṣẹlẹ̀? Ṣé ò sí nǹkan láàrin yín? Ah, wọ́n ní kí wọ́n má parọ́ o, wọ́n náà ti ń bá sùn, àdẹ̀ ti bọ́ ọmọ tó ní àti bá ń sùn tẹ́ mẹ́rin, àwa táì tiẹ̀ tì, àwa pàǹtí ẹ̀ tì. Ibẹ̀ gan-an láti fún mi pé àárẹ̀ tí ń ṣe ń bo ni wo nǹkan ìwà. Látijọ́ tí mo ti wá ṣèwádìí àwọn mẹ́tẹ̀ẹ̀ta, mo ṣe ṣe káríkárí nìyẹn dórí àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Ẹnìkẹ́ táǹtì ẹ̀, ìyẹn bàbá tíṣà tó wà láàrin alẹ́ tí mo fẹ́ kámẹ́rà tiwọn, wọ́n gẹ́ẹ̀tì mi pé, ah, kí ló dé tó ń kámẹ́rà? Mo kàn ju fóònù yẹn sáyà, small phone ni mo fi rìkọ́dé wọn. Mo ní ọ̀rẹ́ ọmọ mi kò síìkì, ṣùgbọ́n pásítọ̀ sọ wípé wọ́n ti ń bá a nílò pọ̀, pé ẹni tó sì bá lò ńlọ́gbọ́dọ̀ ṣèwé fún un. Ah, Ìgbà tí máa bọ́rọ̀ débẹ̀ ni àwọn fẹ́ fẹ́ ni o, pé sàn lè ṣe. Mo ní ẹ ń bá ba lò ní ọ̀bà ṣe o, aláwọn máa ṣe. Ẹ jẹ́ kí n lọ bá pásítọ̀ níjọ́ tí wọ́n bá máa parí iṣẹ́ tẹ́ fi bá wẹ̀, màá wá báyìí. Bó ṣe dàárọ̀ ọjọ́ kejì yẹn tó wá bá mi, wọ́n ní iṣẹ́ tí mo sọ ń kọ́ pé wọ́n á sì mú ní à ń tí ì lọ sí Ìbàdàn lọ́dọ̀ pásítọ̀ wa, tí wọ́n bá ti gbéṣẹ́ yẹn fún mi, ẹ máa bá wọ́n ní sàn lè wẹ̀ lé mo lódò lẹ́ẹ̀ ti wẹ̀. Wọ́n ní kò sí wàhálà, àwọn máa wẹ̀ pàṣípò lórí ẹ̀ nìyẹn. So ẹnì kẹta, mo pò wọn ọlọ́kadà ni. Mo ní bẹ́ẹ̀ bàbá ń bolẹ̀ wà alẹ́, mo lọ gba nọ́mbà tiwọn náà. Mo fẹ́ bẹ̀yìn sẹ́ bá mi kógi ìdáná. Wọ́n ní bo ni mo wà? Mo ní ẹ máa bọ̀ níbi báyìí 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 bí ẹ ti ń tẹ̀ mọ́ lẹ́gbẹ̀ẹ́ station lọ́dọ̀ wa. Wọ́n dẹ̀ wá bá mi láàárọ̀ ọjọ́ náà. Ìgbà tí wọ́n rí mi, wọ́n yanu pé ah, ṣé mo ní mo fẹ́ bá wọn sẹ́? Mo ní ẹ máa bọ̀, ó lọ́rọ̀ tí mo fẹ́ bá yín sọ. Àbá jókòó, ṣé ẹ mọ ọmọ báyìí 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 báyìí? Wọ́n làwọn mọ̀. Kí ló wà láàrin yín? Wọ́n ní kò mọ̀ parọ́ o, àwọn tí ń bá a sùn ìyá fẹ́ẹ́fẹ́ ni. Ah, bọ̀ ẹni yàwó lé mọ ọmọ ìyàwó yẹn, àwọn ọmọ yín náà mọ mọ̀ wọn. Ẹ wọ́jú orí ọmọ yìí, ó kéré sí ìbálòpọ̀. Bẹ́ẹ̀ bá fẹ́ fẹ́ mọ, ẹ wá díẹ̀. Ìgbà tí mo á mú tí mo fẹ́ mú nínú oṣù kẹsàn-án ni ọ̀rọ̀ tí mò ń sọ yìí tí mo mú gbogbo wọn. Ìgbà yẹn ó dà yẹn pé ẹ̀ tí ì dé, ẹ wà ní travel gbà yẹn. So mo fẹ́ wájọ́, mo ti ń dámọ̀ràn, bá ti dámọ̀ràn pé màá báyìí. Even ìyá rẹ̀, mo yẹn ń sọ̀rọ̀ ìfọ́tò ẹ̀ wà bẹ́ẹ̀, kò gbádùn èmi gan, gbádùn ara mi ṣẹ̀ṣẹ̀ yá ni. Tí n bá ti ní plan pé mò ń bọ̀ báyìí, gbogbo nǹkan ní í ṣẹlẹ̀. Ọmọ yẹn lédè òkúrú àbátí ẹ̀ tí ì fà tó tó báyìí, ṣùgbọ́n wọ́n ti lo ń tọ́ dáná ara ọmọ yẹn. Tó bá rọ ọmọ gbẹ́nẹ́sẹ́ báyìí, bí mo ṣe ń sọ̀rọ̀, ọmọ ìlú ọmọ gbọ́, ó lè pọ̀ ọmọ tẹ́ntẹ́n pé kó a bá ń sùn. Tó bá jí nǹkan ní ìsìn lójú ẹ̀, tó bá ti pariwo lè báyìí ní ó jùlẹ̀ ní ó ní à ń mọ ń mọ ọmọ ẹ̀jọ̀, gbogbo ẹ̀ kàn change tí ò mọ nǹkan kan mọ́ ní ìfi jẹ́ kó lọ ibi iṣẹ́ mọ́. So ìgbà yẹn tèmi náà wò pé kí ni ń ṣe mí báyìí, ara tèmi náà ya gbogbo ẹ̀ kàn tiẹ̀ dojúrú tí ò yé mi. Mo ṣáà pe àbúrò mi tó wà lẹ́yìn mi nìyẹn pé báyìí báyìí báyìí, ṣé wọ́n ní à ṣé kìí ṣe pé ẹ ti sọ fáwọn èèyàn yìí pé ẹ fẹ́ gbé wọn lọ sí Àgídìgbò? Mo ní mi ò sọ fún anybody. Ó ní ẹ má sọ fún yàn tẹ́ bá fẹ́ wá, ọ̀rọ̀ yìí ti ń ju bí ẹ ṣe ń lérò lọ o. So n gbọ́dọ̀ di Monday tó last lọ́run, Monday tó lọ lẹ́yìn ọ̀sẹ̀ ní tó jẹ́ kí n wá sí bíbáyìí tí mo fi wá gba fọ́ọ̀mù tí mo gbé wọn wá bínú kí wọ́n dọ̀ mọ̀ mi padà sí bó ṣe wà. Mo dẹ̀ ń fẹ́ dájú òdodo lọ́wọ́ ọmọ Nàìjíríà.
Ọmọ náà dà? Ẹ má mú bọ́ sójú kínní, mo kàn fẹ́ rí ni o. Ẹ jẹ́ ń rí i. Ẹ ṣí kínní lójú ẹ, má gbé kámẹ́rà sójú ẹ, ṣí lójú ẹ. Ókè, ẹ dáàbò padà. Ọmọ ọdún mélòó ní báyìí?
16 years.
Ah! Ẹ jẹ́ kó lọ sọ́dọ̀ bàbá oníkòkó. Bàbá oníkòkó, ẹ kalẹ́.
Ẹ kalẹ́, daddy.
Ọdún wo lẹ bá sùn?
Ó ń lọ bí ọdún kan báyìí tàbọ̀dún kan àbọ̀ ṣá tá a ti jọ ríra last.
Ọdún kan àbọ̀.
Ọdún kan tàbọ̀dún kan àbọ̀ ṣá.
Ọdún wo ni bàbá oníkòkó bá ẹ sùn? Ọdún tó lọ. Ókè, ọdún kan àbọ̀ náà nìyẹn. Ẹgbẹ́ bàbá tíṣà.
Yes, sir.
Ọdún wo lẹ bá sùn?
Ẹ ṣe sà, mi ò bá ní àjọṣepọ̀ rárá. Wọ́n de ọ̀rọ̀ yẹn ni, torí kò sí ìgbà tí mo rí ìyàwó mi, ìyàwó mi wọ́n fẹ́ ọ ni mo máa ń sọ fún un. Tí n bá rí bàbá rẹ̀ náà, ń pè ọmọ rẹ̀ yìí, màá fẹ́. Yóò tẹ̀sí pé kí n má wọrí. Ní ọjọ́ tó wálé mi tó wá record, mo ní kí ló fẹ́ máa record? Ah, mo sì mọ̀ ṣe ń sọ fún ọ pé màá fẹ́ ọmọ yìí ni. Ó ní rárá o, ẹ̀ dàgídígbò, ẹ̀ gbẹnu sí máìkì. Ah, kọ́kàn tí ẹ̀ tó wí yẹn, ó ní ṣé kí n yọ géèjì machine? Ah, mo ní tọkọ̀ tí ń ṣiṣẹ́ lọ́wọ́ ni ó lọ yọ wá. Ọ̀rọ̀ tó wá sọ mọ́rọ̀ ní ìsìn, ó ní ó dáa tí ẹ bá mọ̀ pé ẹ fẹ́, ẹ wà lọ wẹ̀ lódò. Ah, mo sì tí ń bá wẹ̀ lódò, mo ní ṣe tí ń ṣe ọ̀sán, ó ní yọ̀ ọ̀sán, mo ní ìṣó.
Ó dẹ̀ dẹ́ pé ẹni tó bá bá sùn rí náà ni yóò wẹ̀.
Ó ní ẹni tó bá bá, mo ní tí ń bá wẹ̀, mo ló lè má ṣiṣẹ́ o. Kó mọ̀ yẹn kó dájú. Ṣùgbọ́n ó ní nǹkan kan tó hun pẹ̀lú àwọn kan. Tòró náà mọ̀gbà tọ́rọ̀ yẹn jáde lẹ́nu ẹ̀ tó sọ fún mi. Ó ní bàbá dórí alátẹ nísìn, ẹran bíi méjì kan tó ń pè yín, tó ń sọ wípé ẹ mú dáadáa, òótọ́ ni. Wọ́n sì sọ fún ọ wípé tí wọ́n bá wà wájú òun, tí wọ́n ń pè ìyàwó àwọn ní lọ́hùn o, ìyẹn ọmọ táwọn fẹ́ tó bá yánu o, À sì sọ fún wípé ẹ n tí ó gbìyànjú dẹ́wọ̀n nù, kódà àwọn wà ra búrẹ́dì fún ní ẹ̀wọ̀n mọ́lẹ̀ mi. Ṣé ìyá obìnrin náà wà pé ń jẹ mí tí ń fi kí irú eléyìí mọ́lẹ̀? Ó lóun gan sì sọ pé ẹ̀ ń bá mo ní èmi. Ìdí ẹ̀ nìyẹn tó jẹ́ pé Aláàjì, ẹ̀ bá ní àti pé nǹkan ń ṣe o, àti pé wọ́n lo nǹkan lára rẹ̀ o, ká wọ ẹni tí ó bá ní ṣe àyẹ̀wò tí ó dájú. Mo ready àti kó owó lẹ̀ pé owó ń tá a fi wò rè tẹ́ fi kó àwa mẹ́tẹ̀ẹ̀ta yìí lọ.
Ẹ̀yin ò fi nǹkan kan ṣe. Mo lẹ́yìn ò lo nǹkan kan lára rẹ̀.
Kí ló nǹkan kan bó o kò wọnú ilé mi.
Ẹ
Gba pátá rẹ̀ ò ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ẹbí léèrè nísìnyí.
Ọmọ yìí.
Mo gbá ṣòkòtò ẹ̀.
Mi ìfẹ́ porúkọ rẹ ni o. Ó yá, kó máa bọ̀ báyìí, kó máa bọ̀. Ẹ gbé microphone kúrò níwájú bàbá oníkòkò. Ẹ gbé mic síwájú ẹ. Ẹ jókòó, ẹ jókòó náà, ó lè dúró. Ẹ jókòó dúró náà ni. Ta ló bẹ̀ sùn ní àwọn mẹ́tẹ̀ẹ̀ta?
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà.
Ẹ́?
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta.
Wọ́n bàbá tíṣà létí ibi tí wọ́n ti bá ẹ sùn?
Ẹ.
Níbo náà ti bá ẹ sùn?
Ilé ọ̀dọ̀ wọn.
Níbo ń bẹ̀?
Lẹ́gbẹ̀ẹ́ ní yídì.
Nínú ilé ọ̀dọ̀ wọn yẹn, pálọ̀ ni wọ́n lò ní àbí yàrá?
Yàrá wọn.
Yàrá wọn náà lò. Ẹ mélòó ni bàbá tíṣà bá ẹ sùn?
Ẹ̀mẹ́ta.
Ẹ mélòó ni bàbá oníkòkó bá ẹ sùn?
Ẹ̀mẹ́rin.
Ọlọ́kadà.
Bàbá tíṣà.
Yes sir.
Ẹ lè rò pé ẹ lè bọ́nu tọ́mọ yín sọ yìí.
Tí n bá rí tí mo lè fi ṣépè mọ́ ready.
Nítorí wàhálà abẹnú o.
Tí mo
Lórí ètò wọn ṣépè, nítorí ọlọ́pàá wọn ò ní ṣépè, ní kóòtù evidence ni wọ́n mọ̀ béèrè, wọn ò ní béèrè èpè. Ah. Bàbá ọlọ́kadà.
Yes sir.
Ẹ mélòó lẹ bọ́mọ ìsùn?
Ẹ̀kan ní sà.
Ẹ mélòó bàbá ọlọ́kadà bọ̀ sùn?
Ẹ̀mẹ́ta ló gbé mi lọlé wọn.
Wọ́n gbé ọ̀rọ̀ lé wọn lẹ́ẹ̀mẹ́ta, ẹ mélòó wọn bẹ̀ sùn lẹ́ẹ̀mẹ́tẹ̀ẹ̀ta yẹn?
Ẹ̀mẹ́ta ló bá ń sùn.
Ẹ mélòó lẹ bá sùn?
Mi lè parọ́. Ìjọ tí mo rí ìṣe oṣù kẹrin rè tèmi àti ẹ̀jọ̀ ríra torí mi mọ̀ rí. Mò ń gún ọ̀kadà nínú oṣù kẹjọ ilé mi ẹ̀jọ̀ pàdé. Ọ̀sẹ̀ tó tẹ̀lé ló sọ pé òun ọmọ lè wá. Mo ní kò sí wàhálà. Níbo lè tẹ̀yìn? Lọ́wọ́ ajúwe. Mo sì ṣe ìwádìí. Lọ́wọ́ ajúwe ibi tí ti ń ṣiṣẹ́, mo sì rí ibi tó ti ń ṣiṣẹ́. Wọ́n wá rí, wọ́n wá padà rí pẹ̀lú ẹsẹ̀ wọn ò gọ̀kadà ńjọ́ náà. Lọ́ bá ní, mo ní ṣé nítorí irọ́ tó pa fún mi dáa? Ó ní mo wálẹ̀ tí n ò rí. Ó ní òun náà fẹ́ mọ lé yín. Ah, kò sí wàhálà. Ọ̀ya, ń so. Ṣé wàá rí ngbà tí bàbá tó wà ńbẹ̀ yẹn, bàbá ń kòkò. A fẹ́ dé store wọn tá à ń fẹsẹ̀ rìn lọ. Ó wá ní mo lọ wájú. Ah, ah. Àtijọ́ ń bọ̀ o, lọ́ wá ní kí n máa lọ síwájú. Lèmi bá lọ síwájú, mo kọjá store bàbá wọn. Ibẹ̀ ló ti wá bá mi. Bàṣá ṣèjọ lọ ilé nìyẹn. Ńgbọ̀ wá di inú oṣù kẹsàn-án ni bàbá rẹ̀ bá wá bá mi. Wọn sì bá mi ńlé. Ni wọ́n á pè pé wọ́n gba nọ́mbà mi pé èmi ni mo sì tó ń ta firewood. Pé àwọn àwọn fẹ́ ra igi o.
Sẹ́ẹ̀kan ni bàbá ọlọ́kadà bọ̀ sùn abẹ́ méjì abẹ́ mẹ́ta?
Ẹ̀mẹ́ta náà bá sùn yìí, mo parọ́.
Èwo níjọ́ àkọ́kọ́?
Ìjọ́ tí mo kọ́kọ́ kiri.
Njọ́ kejì ńkọ́?
Mo kiri náà ni.
Ọlọ́.
Ọjọ́ kẹta ńkọ́?
Mo kiri.
Àwọn ọlọ́ ṣàánú mi.
Ọmọ kiri lọ nígbà tí wọ́n bẹ̀ sùn yẹn náà. Bàbá ẹ̀ tí ẹ̀ ní so problem. Bàbá tíṣà nìkan náà ní problem bí tán wà yìí. Ṣé ẹ lẹ́yìn fún ẹ pé ẹ ti ẹ̀ ti ẹyọ kan ẹ ti jẹ́wọ́ nù. Bàbá oníkòkò náà ti ẹ̀ jẹ́wọ́ dáadáa. Bàbá tíṣà, ẹ kí ló dé tẹ̀ jẹ́wọ́?
Ẹgbẹ́ kan wá kí n fi sọ à.
Ebi ẹ ti lẹ̀ fẹ́ fẹ́ tẹ́lẹ̀.
Tí n borí bá bẹ́ẹ̀ náà mo máa ń sọ fún ọ.
Ẹ ńgbà tẹ́lẹ̀ fẹ́ fẹ́ ẹ ti débẹ̀ náà nù.
Ẹni pé mo ní mo fẹ́ sẹ́fẹ̀.
Àti pé ẹ no pé ẹ̀yin gan lẹ tiẹ̀ ṣe dáadáa jù. Ẹ tẹ́ fẹ́ fẹ́ náà lẹ bá sùn.
Mo ń pè ìyàwó mi, ìyàwó mi, ìyàwó mi, mo máa ń pè ọ́ tán.
Tẹ́ ẹ bá ti lè pè níyàwó yín, ẹ lè bá sùn nù.
Irú eléyìí.
Torí ẹ fẹ́ fẹ́ náà ni. Ṣé bẹ́ẹ̀ fẹ́ fẹ́ náà ni?
Ọ̀rẹ́ wo mi.
Bàbá tíjà, ẹ mélòó lẹ bá a sùn?
Ah, Alhaji.
Bàbá tíjà.
Mo tí n bá rí nǹkan ó sì jọ lójú.
Ẹ lè rí Ẹ lè rí nǹkan kan.
Ìyá gba.
Nǹkan ẹyọ kan tẹ́ ẹ rí ni pé tẹ́ ẹ lè rí náà ní kẹ́ẹ̀kan tí wọ́n báyìí. Ẹ mélòó lẹ bá a sùn?
Òun náà rí ẹ fẹ́ ojú mi náà tún lè parọ́ mọ́ mi.
Ah, irọ́ kí ni èyí àti ta ni? Èyí tó yẹ pé àánú yìí ṣe mí. Ṣé ẹ ó kí ló dé tẹ̀ máa ṣí báyìí? Ah, ah. Lọ́dọ̀ Oríyọmí. Ah, ah. Ẹ bá sùn, ẹ bá sùn. Kò dẹ̀ kí n sẹ̀ bí ọmọ yẹn ní problem ni.
Kódà Alhaji, kí n tó débì nǹkan làwọn èèyàn sọ pé tó o bá dé wá lọ Alhaji, bọ́rọ̀ ṣe rí ni ọ sọ o. Mo ní kí ló ń wà á sọ.
Ẹ wàá sọ bọ́rọ̀ ṣe rí báyìí, ẹ̀yin lẹ́kọ̀ọ́ mọ́ méjì tó pé. Torí pé ẹ máa gbọ́ ọ̀sẹ̀ rí ọ̀rọ̀ yìí. Ọmọ yẹn ní problem ni o. Ó ní very critical problem. Mo dẹ̀ fẹ́ sọ fún yín, tí ò bá ní problem yẹn, bàbá rẹ̀ ò ní mú wá bí. Ṣé ẹni tó burú jẹ́ léyìí ló ń ṣẹlẹ̀ o? Ṣùgbọ́n torí problem tó níyẹn ló ká bàbá rẹ̀ la. Àwa wá lè yanjú problem yẹn. Torí ká fà yín lọ́lọ́pàá lọ́wọ́, kán tì yín mọ́lé, kò lè yanjú problem yẹn. Problem yẹn sì wá lè yanjú láì jẹ́ pé ẹ dé tọlọ́pàá. Ṣùgbọ́n ìní gbà kẹ́ ẹ parọ́ fún mi, kẹ́ ẹ kún wájú mi. Nígbà tí sọ fún yín kẹ́ ẹ tó dọ́dọ̀ mi, kí ló dé tẹ̀ sí nǹkan mi? Ẹ bá a sùn. Ó le láti sọ.
Ah,
Ó le láti sọ. Ohun tó dẹ̀ tì ní lójú ni. Ṣùgbọ́n kò yẹ ẹ̀yin nìkan ni ọ̀yẹ́ ó tì lójú nínú àwọn méjèèjì. Torí ẹ̀yin ti lanu pé ẹ fẹ́ fẹ́ ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹni tí èèyàn fẹ́ fẹ́ yóò ṣe á le fún èèyàn láti bá a sùn. Yes. Ẹ̀yin lẹ̀ jí bá sùn báyìí. Ẹ̀yin lẹ̀ rape ẹ̀. Ẹ̀yin ni kì í ṣe pé ẹ take advantage ẹ̀ torí ẹ̀yin ti lẹ̀ fẹ́ fẹ́.
Kò sí ìgbà tí mo rí Alhaji, ìyàwó mi, ìyàwó mi mọ́ mọ́.
Ìyàwó yín lẹ bá sùn.
Mo sì, ah, mo mọ̀ ṣàánú mi o.
You copulate with your wife.
Alhaji, tí mo bá rí nǹkan tó yẹ pé yìí jẹ́ lójú ẹsẹ̀.
Kí ni ó jẹ́?
Kí n fi ṣe pé níjọ́ tó rí bàbá rẹ̀ wá bá mi pé.
Èmi tí mo mọ level ń ké pè tẹ́ ẹ ní.
Ṣé mi? Ah.
Kí ni ń jẹ́? Kẹ́ ẹ kàn sọ̀rọ̀. Ìyìn ti fẹ́ láàgùn lórí ọ̀rọ̀ yín torí wọ́n parí ètò báyìí. Tí n bá sì fi dìde láì jẹ́ pé ẹ sọ̀rọ̀.
Kí n sọ pé mo bá sùn àbí?
Ẹ má sọ bẹ́ẹ̀ o. Tẹ́ ẹ bá bá sùn, ẹ má pọ̀ bá sùn o.
Ah.
Tẹ́ ẹ bá bá sùn, ẹ sọ pé ẹ bá sùn. Tí n bá fi dìde tẹ́ ẹ bá jẹ́wọ́, èmi mọ̀ bẹ́ẹ̀ yín nísìnyí, ẹ bẹ̀ mí o.
Náà bàbá kan náà wá bá ní ta, ọlẹ́ẹ̀mélòó mo sọ fún yín, ọlẹ́ẹ̀mẹ́ta. Oníṣègùn wọn máa lọ. Mo ní tí mo sọ náà ni màá tún sọ, mo ní máa lọ. Mo ní tí wọ́n á purọ́ ni.
Àwọn ibì kan wà tí wọn ò ní ṣe bí èmi ṣe ń ṣe. Ẹ jẹ́wọ́ ń bẹ̀. Bàbá, bàbá ń kòkó. Ẹgbẹ́ máàkì sí wọn lẹ́nu. Bàbá ń kòkó.
Yes.
Kí ló dé tẹ́ ẹ jẹ́wọ́?
Ẹ ntẹ́mi fi jẹ́wọ́ ni pé mo ti ń expect ìjọ yẹn gan tẹ́lẹ̀. Mo ti fẹ́ mọ ilé ẹni yìí. Ṣùgbọ́n tí mo tún fẹ́ à pẹ̀lú pé torí statue ẹ̀, ó dàbí ẹni pé kò tíì. Mo ń wò pé bóyá tí n bá délé gan, bóyá ni wọ́n fẹ́ aláwọ̀ rẹ̀ mọ́ láti máa wá sọ́dọ̀ mi yìí pé wọ́n lè sọ pé ó kéré. Ṣùgbọ́n ẹ̀mí pé kọ́lọ́hún tiẹ̀ jẹ́ olóyún níbi tá a bá ti ń ṣeré, ẹni tó wà lẹ́mìí mi torí pé ìyá ọmọ jẹ mí dáàdì.
Bàbá ọlọ́kadà.
Yes sir.
Kí ló dé tẹ́ ẹ̀yin náà parọ́ tẹ́ ẹ jẹ́wọ́?
Ẹ ìdí tí ó jẹun parọ́ ni pé mo nífẹ̀ẹ́ rẹ̀.
Nígbà mo nífẹ̀ẹ́ rẹ̀ pé màá fẹ́, òun náà sì lóun ọ̀fẹ́ mi. Mo ní ṣùgbọ́n òun ọmọ ilé ẹ̀ kó tó di pé ta ló bí lọ́sàn parọ́. Wọ́n gẹ̀ ẹ̀ ńjọ́ kan kọ̀ wá pẹ́ sí ìgbà náà sí oṣù kan síra wọn ẹni bàbá rẹ̀ wá mi. Nígbà mo sì dọ̀dọ̀ bàbá ẹ̀, wọ́n ní ah, inú mi kàn tiẹ̀ dùn torí èmi àti bàbá ẹ̀ ọ̀rẹ́ ni á tẹ́lẹ̀. Mo ní ah, Ọlọ́run ṣeun.
Ọ̀rẹ́ yín ni bàbá ẹ̀ tẹ́lẹ̀.
Ẹ mo ní ah, Ọlọ́run ṣeun. Wọ́n ní bó mo ṣe
Ẹ mọ̀ pé ọmọ rẹ̀ ní tẹ́lẹ̀.
Mi mọ̀, mi mọ̀. Mo wá ah, mo ní kódà gan-an. Wọ́n ní bó mo ṣe mọ̀ sí ah, báyìí báyìí ni mo ṣe mọ̀ ọ́. Mo ní ó ń kiri, ó ń lọ bí oṣù kan ní ìsìn tí mo rí o. Mo ní mo ti pè wọ́n fẹ́, mo ní mo ti béèrè ilé rẹ̀, mo ní mo sì wá ilé rẹ̀, àṣẹ ń parọ́ fún mi ni. Tọ́lọ́ wá ṣe ìyanu ní ìsìn. Mo ní ntọ́sẹ̀lẹ̀ ń bẹ̀ ni pé mo ní wọ́n fẹ́, mo ní iṣẹ́ rẹ̀ sì rèé, àá mọ̀ bí àá sì ra irinṣẹ́ rẹ̀.
Ìyàwó tó wà nílé yín ńkọ́?
Ẹ ó máa ń travel, kò gbélé.
Ẹ ti bímọ tọ́jú ọmọ yìí lọ́nà.
The same size ni.
The same age.
Ẹ bá bàbá yìí sọ̀rọ̀, yóò kó bá yín. Ẹ bá bàbá yìí sọ̀rọ̀, yóò ràn yín lẹ́wọ̀n. Níbi tí ẹ̀yin méjèèjì wà yìí, wọ́n á máa sọ bá yín láàárọ̀ ọ̀la. Ẹ wàá mọ̀ wò pé ah, ọkùnrin tí ń bá wa sọ̀rọ̀ tí ń rẹ́rìn yìí. Bàbá, gbogbo ohun tẹ́ ń sọ wọn ọ̀kan jọba minor lọmọ yìí, minor, torí ẹ̀ mẹ́ẹ̀ẹ́dà nǹkan bò lójú. Gbogbo òṣẹ̀lẹ̀ yìí, ìgbàgbọ́ ìjọba ni pé ẹ mú un nípa.
Ah, rárá, mi mú nípa.
Àánú ìgbàgbọ́ nù, ẹ jẹ́ ń pa, ẹ tán, ẹ tán.
Ah, Ìtàn mo sọ fún un. Mo ní
Èmi kọ́, ìjọba ní sọ̀rọ̀, mo ń sọ tí wọ́n sọ pé ẹ ṣe ni wípé ẹ tán. Ṣé wàá rí bó ṣe mọ ìkó tó bá délé ẹjọ́ tó sọ pé èmi ni mo fara mọ́ bẹ́ẹ̀, à òfin ò ní rọ́ ni, òfin ọ̀fẹ́ gbọ́ nítorí pé minor ni. Ẹ gẹ́tẹ̀, ó dùn mí. Ah, kí ni ìsàyè lọ́ọ̀yà wa tá a rí lọ́ọ̀yà lálẹ́ yìí báyìí? Ẹ mọ́gàjì pé lọ́ọ̀yà lórí fóònù ká gbé sáfẹ́fẹ́ bóyá kí wọ́n mọ ohun tó ń ṣẹlẹ̀.
Ẹ rárá, mo ti ń gbàlàyé yín, èmi ò dá kan mọ́.
Bàbá yìí náà jẹ́wọ́ mọ́jọ́ ń pèsè.
Ni mo sọ pé ẹ má bá mi sọ̀rọ̀ mọ́, ẹ̀yin méjèèjì, ẹ bá bàbá yìí sọ̀rọ̀.
Ẹ wá sọ pé ẹ bá sùn gbà wá tẹ bá tẹ.
Bàbá ẹ jẹ́wọ́.
Alájí ọ̀dà.
Ẹ má kó bá wa ká má pé àbí
ẹ sọ pé ẹ mọ́
Ẹgbẹ́ alájí ọ̀dà.
Ẹ má kó bá wa.
Ẹ má kó bá wa, ẹ dákun, ẹ jọ. Ah, àbí o, ah, ẹ sọ fún ọ báyẹn, ah, ẹ pé mistake ni àbẹ.
Bàbá.
Yes sir.
Ẹ bọ́ ọmọ ẹ̀sùn abẹ́ ẹ bá sùn.
Mo bá sùn.
Ẹ sọ pé ẹ bá a sùn kẹ́ ẹ má lè kú òǹbí ni, abẹ́ ẹ bá a sùn lóòótọ́. Òdodo mo fẹ́ gbọ́ ní ẹ parọ́ mọ́ra yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá a sùn, ẹ mélòó lẹ bá a sùn?
Ẹ̀ẹ̀kan.
Bàbá yìí ń parọ́ mọ́ra wọn ni. Mi ò láṣẹ láti sọ pé kẹ́ ẹ parọ́ mọ́ra yín. Gbogbo tí mò ń sọ yóò pé kẹ́ ẹ parọ́ mọ́ra yín, ṣùgbọ́n náà mo kàn fẹ́ kẹ́ ẹ yí èrò yín padà, èrò pé bí wọ́n pa mí pẹlẹbẹ ní jẹ́wọ́, kẹ́ ẹ wá sòdodo. Bismillah. Mo ń gbọ́ yín.
Òun náà ni mo sọ yẹn, mi ò ní nǹkan mi mo fẹ́ sọ.
Ẹ sọ tẹ sọ.
Lẹ́ẹ̀mélòó lẹ bá sùn?
Mo ti sọ, mo ní ẹ̀ẹ̀kan mo bá sùn.
Ẹ̀ẹ̀kan kan, ẹ̀ẹ̀mẹ́ta kó pè fún yín ni àbẹ́ mẹ́rin?
Èmi.
Ẹ mélòó ni bàbá tíṣà bẹ́ẹ̀ sùn?
Ó tó ti change.
Ẹ
Ó mẹ́rin ló pè fún lẹ́tẹ̀lẹ̀.
No, ẹ̀mẹ́ta ló pe tiwọn.
Ok.
Àwọn nìkan ló pè lẹ́ẹ̀mẹ́rin.
Ẹ ńgbà bàbá ẹ̀dẹ̀ wà interview rẹ̀ ní ìta, ó ní àwọn mẹ́tẹ̀ẹ̀ta, ó ní ẹ̀mẹ́ta mẹ́ta.
Ìyẹn ti kọjá lọ.
Ẹ mélòó ni tẹ̀yìn?
Ẹ̀mẹ́ta.
Mo bá tún ṣe ẹ̀kan lọ.
Ẹ̀kan péré lẹ́ bá sùn?
Bẹ́ẹ̀ni.
Kí ló dé tẹ́ ẹ bá sùn lẹ́ẹ̀kan yẹn?
Reason ò ní pé bí ṣe máa ń wálé mi ní everyday, Later mo á detect pé, ah, ọmọ yìí ṣé ó sì lè fẹ́ mi mọ́ báyìí? Ẹ̀ẹ̀kún gan òun náà lè jẹ́rìí sí i. Mo tó jẹ́ pé ńlọ jẹ́ kí n máa sọ wípé mi ò bá sùn, mi ò bá sùn. Ó ní ṣé mo rí i pé òun kéré o?
Báwo lẹ
Mo ní ó kéré. Mo dẹ̀ fẹ́ ṣe, mo rí pé ó ń ṣe menses lọ́wọ́. Òun náà lè jẹ́rìí sí ìjọ náà.
Ń gbọ́, so rántí pé gbà tí bàbá tíṣà fẹ́ ṣe wọ́n ló ń ṣe nǹkan lọ́wọ́? Ó yá, sọ̀rọ̀. Bàbá tíṣà, nígbà táwọn fẹ́ bọ́ ṣe wọ́n ló ń ṣe nǹkan oṣù lọ́wọ́. Sọ̀rọ̀ dáadáa náà.
Kí n tún mọ̀?
Ẹ mélòó ni bàbá tíṣà bẹ́ẹ̀ sùn?
Mo ti ń dà lẹ́ẹ̀mẹ́ta.
Ẹ mélòó?
Ẹ̀ẹ̀mẹ́ta.
Níbo wọ́n ti ṣe?
Ilé ọ̀dọ̀ wọn.
Ọjọ́ wo náà fẹ́ ṣe tó ń ṣe nǹkan oṣù lọ́wọ́?
Ẹ̀ẹ̀kan.
Wọ́n fẹ́ ṣe lẹ́ẹ̀kan, òun ṣe nǹkan oṣù lọ́wọ́. Lẹ́yìn ìgbà yẹn wọ́n tún wá ṣe?
Ara ọjọ́ kẹta.
Ọjọ́ kẹta àgbà yẹn náà tó ṣe.
Ẹ̀.
Ẹ̀mí ló wá gbogbo ètí bàbá ṣe papọ̀?
Ẹ̀ẹ̀mẹ́ta yẹn sí.
Bàbá. Tí ẹ ṣe tán àti sọ̀rọ̀?
Bẹ́ẹ̀ni.
Ó yá, ẹ sọ.
Ẹnu ara ẹ̀ gan-an ló fi sọ fún mi pé sẹ́ẹ̀rí pé mò ń ṣe nǹkan oṣù lọ́wọ́ ni.
Ẹ ó sọ bẹ́ẹ̀, ó ló ọlọ́jọ́ kan wà tó ń sọ bẹ́ẹ̀.
Ah, bẹ́ẹ̀.
Bọ̀ lẹ́yìn ìgbà yẹn ẹ tún padà sí.
Ah no, before man and God, tí mo bá purọ́ yẹn kí n sánkú. Ẹ̀kọ́ náà sọ lóun sí message náà, ah, ní wọ́n mọ yìí. Ẹni mo ṣe ní ah ẹbí àbí lálàyé tí mo ṣe.
Ó gan ni.
Àbí tí ẹ lára. Kọ́kọ́rọ́ alátẹ. Ìyàwó mi ní ṣùgbọ́n mo fẹ́ràn ṣùgbọ́n ẹ̀ mọ́. Kọ́kọ́rọ́ alátẹ. Àtọkọ àtaya wọn ò bí wa nílé kan. Kọ́kọ́rọ́ alátẹ. Ìgbà pàpàdé la fìfẹ́ gbéra wa sílé o. Kọ́kọ́rọ́ alátẹ. Ìwà ara wa kò lè papọ̀ mẹ́ra.
Ẹ̀yin lẹ ṣe case wọn?
Yes sir.
Kí ló ṣẹlẹ̀ nígbà tí wọ́n ṣe case?
Nígbà tí daddy ọmọ yìí tán sọ̀rọ̀ tán, a dẹ̀ bi ọmọ yẹn léèrè pé báwo náà ṣe bá sùn. Ó ní bàbá kòkó ìpè ẹ̀mẹrin, ó ní bàbá tíṣà ìpè ẹ̀mẹ́ta, bàbá kẹta yẹn náà ìpè ẹ̀mẹ́ta. Bó ṣe ń sọ látìgbà yẹn náà nìyẹn.
Kò change ẹ̀.
Kò change rárá.
Ọmọ ta lẹni tó kọ́kọ́ bọ̀ ṣe gan-an?
Bàbá òkòkò.
Àwọn ìlànà àkọ́kọ́. Ta lẹ́ni kejì?
Bàbá ọlọ́pàá, bàbá tíṣà.
Bàbá tíṣà lẹ́ni kejì. Ta lẹ́ni kẹta?
Bàbá ọlọ́pàá.
Ta ló túbọ̀ ṣe ládùúgbò yín lẹ́yìn àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí?
Lẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta tó mo dá ọkàn náà.
Kò sí mọ́. Bàbá tíṣà. Ẹ lè sọ̀rọ̀, ẹgbẹ́ kìíní sí wọn lẹ́nu. Bàbá tíṣà.
Bí bàbá tíṣà lérè pé ṣé bí ọmọ ẹ ṣe rí nígbà tí wọ́n máa ń rí lélẹ́yìn, ìbéèrè àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, ńjọ́ tí mo lọ sọ́dọ̀ wọn nígbà tí mò ń ṣe àwọn ìwádìí yẹn, torí àwọn bàbá yìí ò fún mi ní wàhálà, ṣùgbọ́n àní wọ́n fẹ́ gẹ́ẹ̀tì pé mo fẹ́, torí pé wọ́n kàwé, èmi ò kàwé, ṣùgbọ́n mo súnmọ́ amòfin. Alẹ́ ẹjọ́ yẹn tí wọ́n fẹ́ mọ jẹ́ fún mi tí mo fẹ́ set kámẹ́rà bí fún mi, wọ́n gẹ́ẹ̀tì, wọ́n ní kí ló tí mo fẹ́ mọ record wọn. Mi ní, ah bàbá ẹ má bínú, record but small phone, mo ti tẹ record yẹn ń bẹ lápò mi. Ìgbà tí wọ́n wá takú, wọ́n ní tí n bá rí nǹkan tí mo lè gbé lẹ̀ mọ́ lọ́dà. Nítorí ṣẹlẹ̀ ni pé pásítọ̀ sọ wípé tí wọ́n bá dẹ̀ ní òwú bẹ́ẹ̀, record yẹn bẹ́ẹ̀ bí tí gbogbo èèyàn lè gbọ́.
Ẹ ní agbọ́ yẹn.
Pásítọ̀ sọ pé ẹni tí ó bá bọ́mọ ìsàn ló lè bá wẹ̀.
Ẹ mú record yẹn wá, ẹ jẹ́ agbọ́ yẹn. In ló lè bá ló lè wẹ̀ fún.
Wọ́n làwọn àṣẹ, wọ́n làwọn gbà.
Mo bí wọn náà lẹ́ẹ̀kan.
Jọ́ kejì, wọ́n dẹ̀ tún wá bá mi ní ọ̀dọ̀ mi pé bóò ní iṣẹ́ tí pásítọ̀ fẹ́ bá ṣe. Mo ní màá ẹsẹ̀ lọ gbé nìbàdàn, gbígbé Ìbàdàn tí ń lọ gbé ní ìwé àgídìgbò ìdọ́dọ̀ wọn.
Ẹ jẹ́ bàbá gbọ́ kínní òun kí bàbá mo sì bẹ̀yìn tó o. Ẹ jẹ́ wọ́ọ̀dì sí i náà.
Mo ní mo bá jọ láti ṣe pọ̀ ẹ náà lẹ́yìn náà sì bí.
Ẹ lẹ́ẹ̀ bá aláṣẹ ti pọ̀ lẹ́ẹ̀kan. Ẹ?
Lọ́ọ̀yà ti wà ń bì. Ah, lọ́ọ̀yà, ẹ kalẹ́ o. Lọ́ọ̀yà, ẹ̀yin òkè, ẹ gbé lọ́ọ̀yà òkè. Ah, ẹ kalẹ́ o.
Ẹ káàlẹ́, Alájì.
Kí ló dé?
Kàlífà.
Kí ló dé tá a rí yín?
Ah, Alájì, ó lágbára, àmọ̀ sọ, àmọ̀ sọ.
Ọ̀dà, ẹ má bínú, tí pain ní àbí kò sí wàhálà. Ọ̀yà, ẹ ti lálejò. Ẹ̀yin náà sáà ń gbọ́ ohun tó ṣẹlẹ̀?
Bẹ́ẹ̀ ni sàmú ń gbọ́.
Àwọn bàbá mẹ́tẹ̀ẹ̀ta yìí, bóò láti ṣe báyìí?
Mo bàbá tó sọ̀rọ̀ láti sìn, wọ́n sọ wọ́n làwọn bá sùn lẹ́ẹ̀kan, àbí?
Bẹ́ẹ̀ ni.
Ṣé wọ́n ń deny ni? Ṣé wọ́n ń deny fáwọn ò bá sùn jẹ̀ kan lọ ni?
Wọ́n ti ẹ̀kọ́kọ́ láwọn ò bá sùn rárá, kán tó tó sọ pé wọ́n bá sùn lẹ́ẹ̀kan báyìí.
Ẹ jọ, ọmọ ọdún mélòó lọmọ yẹn?
Ìgbà tí wọ́n ń bá sùn yẹn, ó wà ní 15, bọ́ nísìn ó ti wà ní 16. Wọ́n ń bá sùn dí sí náà.
Ó ti wà 16.
Àti 15 wọ́n ti bẹ̀rẹ̀, àti 14 wọ́n ti bẹ̀rẹ̀, àti 14 wọ́n ti bẹ̀rẹ̀ dì sí 16 ní báyìí.
Nǹkan kan náà ni, àti 15 àti 16, that is defilement nìyẹn. Child molestation and defilement nìyẹn.
Ah,
Ó wà nínú àkọsílẹ̀ ìwé òfin criminal code Nàìjíríà wípé ẹni tó bá fi tipátipá báyàn lò pọ̀, apart from rape o, defilement tó rọ́pò jọmọ kékeré tí kò give consent ẹ̀, that is defilement and child molestation, and it is a criminal offence tó wà subjected to imprisonment.
Hey.
Life ni.
Hey!
It is life.
Ẹ̀wọ̀n gbé.
Now, bẹ́ẹ̀ ni, life ni. It is life imprisonment. It is life imprisonment. Mo wà life báyìí bí mo ti ń sọ báyìí. It is life imprisonment fún ẹni tó bá ṣe irú nǹkan báyẹn. Now, mi mọ defence wo náà rè fúnra wọn sìn, defence wo náà rè, because mi mọ condition tọmọ yẹn wà báyìí báyìí báyìí.
Wọ́n ní defence kankan, but ah, wọ́n ní bàbá ọmọ yẹn ní látìgbà tí kinní yẹn ti ṣẹlẹ̀, nítorí wọn padà fura náà ni pé ọmọ yẹn, wọ́n ti bà ayé ẹ̀jẹ̀ débi pé tó bá rí ọmọ ọdún 1 báyìí tọmọ ń wẹ̀ lọ́wọ́ tí wọ́n domi sí i la, tí kinní gbéra báyìí, yóò sáré fà mọ́ra bí kọ́ mọ́ bóun ṣe ni.
Ah, oh my God. Oh my God. Alhaji, ní advice tèmi o, torí ìdí tí ètò Kọ́kọ́rọ́ Alátẹ fi wà tá a fi gbé kalẹ̀ ni pé láti lè bá a mọ fojú àṣebi hàn àti láti lè bẹ mi á recommend wípé kẹ́ ẹ jẹ́ kí a la ká ti tọwọ́ òfin bọ̀, so that a lè wá gbòdẹ́kun fún àwọn míì tó bá ń gbọ́ tàbí tó ní lérò láti ṣe, láti jáwọ́ nínú nǹkan báyẹn, nítorí life ọmọ yẹn ń ṣe bá ọmọ 16 years old, wọ́n ti bà life ẹ̀ jẹ́.
Sá. Ah, Ọlọ́run ní ọmọ táyé ẹ̀ ṣe ń bí ó dé dúró báyìí o.
Yeah. So mo tí a bá lè fi ọwọ́ òfin ká fi sí, torí àwọn tó ń gbọ́ tó níwẹ̀ láti tó fẹ́ ṣe irú ẹ̀, tí èlé bá jẹ́ àríkọ́gbọ́n fún wọn. Because kò sí nǹkan tá a fẹ́ sọ bí nígbèlè wọ́n ti, that's defilement. Ọmọ kékeré, for crying out loud, ọmọ kékeré.
Ẹ jẹ́ àgólù, ẹ jẹ́ àgólù.
Gẹ́rẹ́gẹ́ láago 11 alẹ́ lù láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn.
Mo sọ fún yín, bàbá, ẹ ṣe dáadáa. Tọ́lọ́run bá ní kí wọ́n jọ kó yín sínú ẹ̀wọ̀n kan náà, ẹni ọ̀ràn yín lẹ̀wọ̀n ni. Mo bẹ̀ yín gan, tíṣà dẹ̀ ni ó yẹ kẹ́ ẹ mọ̀ ju àwọn méjèèjì lọ. Ó yẹ kẹ́ ẹ dẹ̀ mọ̀ implication yẹn. Kẹ́ ẹ kàn sọ fún mi, kẹ́ ẹ jẹ́wọ́ fún mi. Ẹ wá ń gé mi báyìí. Ọ̀rọ̀ tá pé a ti kú òun bẹ́ẹ̀, lọ́ọ̀yà tá a pè gan, a ní wulẹ̀ rí lọ́ọ̀yà pè tá a fi lọlé.
Nígbà tán ti la ṣe tá a tó lè jẹ́ pé kì í ṣe pé bóyá ẹ bá treat wa ń kọ̀ọ̀kan ni, ṣé báwa ti jẹ́wọ́, àwa ti jẹ́wọ́.
Iná jalè lè jẹ́wọ́ fèmí.
Mo dẹ̀ sọrí sí fún yín. Ẹ̀mí mi gan, ìjọ tí mo rí àwọn daddy yìí, wàláì, inú mi dùn ní pé à ṣé ẹ̀yin ni ọmọ.
Bàbá, ẹ mélòó lẹ bá sùn?
ọmọ yín ni?
Ẹ̀kan péré náà ni, mi ò lè kúrò ní.
Mi mọ̀ pé mo àwọn míì tó ń fẹ́ wọn, mi mọ̀ pé.
Ẹ̀kan lẹ bá sùn. Bàbá.
Sá.
Ṣé ẹ sì fẹ́?
Màá fẹ́ ẹ̀. Tó bá sọ pé tí daddy ẹ̀ bá fọwọ́ sí, màá fẹ́ ẹ̀.
Bàbá oní bàbá tíṣà, ẹ̀yin náà lẹ fẹ́ fẹ́ ni.
Mo ní mo fẹ́ fẹ́ bẹ́ẹ̀ tí tó bá fẹ́ mi ní.
Tó bá fẹ́ yín báyìí, ṣe é fẹ́?
Ah, kò sí problem.
Ẹ dá mi lóhùn, tó bá fẹ́ yín, ṣe é fẹ́?
Ń fẹ́.
Ẹ fẹ́. Bàbá ọlọ́kadà, tó bá fẹ́ yín, ṣe é fẹ́?
Láṣẹ Ọlọ́run.
Ẹ fẹ́.
Mo fẹ́.
Báwo ló ṣe ẹ ṣe ń fi?
Ọlọ́run má jẹ́ rírú ẹ̀ láyé. Èmi kò lè pàdé irú ọmọ yẹn pé màá fẹ́. Èkejì wa ni wípé sẹ́ra àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọn ṣẹ̀ṣẹ̀ máa ṣe, torí inú mẹ́dùn tí wọ́n sọ ọ̀rọ̀ yẹn mọ̀rọ̀ bá ti sọ. Tí wọ́n bá fi àyè lẹ̀ tẹ́ bá pé ìlú wa nìkan kí wọ́n pè àwọn mẹ́tẹ̀ẹ̀ta, kò sẹ́ni tí wọ́n lè sọ̀rọ̀ wọn ní dáadáa. Sorry, because bàbá ṣe kan tó yẹ pé wọ́n jí wọn sí òòtán, ọlọ́pàá yẹn jọ ẹni òjé ń lọ sí station yẹn, bàbá oníkòkò.
Ẹ bàbá
ọmọ yẹn ń rò ń gbẹ báyìí ni àdẹ̀rẹ̀ pàǹtí ọmọ yẹn àti táìtì ẹ̀ mọ́. Ìyá ẹ̀ gan ló dẹ̀ jẹ́ kí n mọ̀ ní tó mú ìyá ẹ̀ gan ni, torí ogun ẹbí gan yarí, ẹ̀gbọ́n ìyá wọn ò fẹ́ jẹ́ kí bàbá ògìdán gan ó rọ̀rọ̀ sọ́njọ́ tá a kó wá ká tó pọ́n dá níbi tó ká wọn ládé. Ọmọ ìyá yẹn náà á ní bàbá fẹ́ bá sùn tán ní kó padà wá, ṣùgbọ́n tí wọ́n bá sùn, ọmọ yẹn rù ń gbẹ ní báyìí, bọ̀tí ọmọ yẹn ò sí nílé kọ̀ọ̀kan mẹ́. Gbọ̀ngbà tí ìbá ṣe ń tọ́ mọ́ ọmọ yẹn ló jẹ mẹ́jọ wá. Bàbá tí sàǹtì wọn àná yóò ṣẹ̀ṣẹ̀ máa ṣe. Bàbá ǹtọ́ wà lẹ́gbẹ̀ẹ́ lọ́wọ́ ti sẹ́yìn fọmọ tí ò tó ọmọ mi tí wọ́n ṣe lóku òru. Ẹ lè fi nọ́mbà ta pé kí wọ́n pè é tí wọ́n lè pè ń bẹ báyìí. Táwọn ẹ̀pọ̀n àyọ̀ ọmọ gan wá bá mi pé inú àwọn dùn, mo ní kọ́kàn mi ẹ̀kú mẹ́jọ lóòótá. Bàbá náà lè sọ̀rọ̀ sí tẹ̀hún kẹ́ ẹ wá bí bàbá tíṣà pé ṣé bọ́ ọmọ ìṣe wà ńgbà tí wọ́n mọ̀ rè nísìnyí.
Nígbà tí ẹ fi máa sọ pé ẹ fẹ́ yẹn, ṣé bó ṣe rí nu, bàbá tíṣà?
Níwájú Ọlọ́run àti èèyàn, kò rí báyìí.
Kò rí báyìí gbà yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ó rí dáadáa ń gbà yẹn.
Bẹ́ẹ̀ ni, ń ṣe tó di pé yàtọ̀dọ̀ àgbà báyìí, yàtọ̀dọ̀ àgbà báyìí tí wọ́n mú nǹkan ẹ̀ ló dàbí kò rí báyìí.
Ẹ̀yin náà gbà pé wọ́n mú nǹkan ẹ̀ ní.
Ah, mo gbà, torí kò rí báyìí tẹ́lẹ̀.
Sẹ́yìn lẹ mú.
Mo fi Ọlọ́run tí mò ń sìn búra. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, tí mo bá parọ́, Ọlọ́run sọ yìí pé gbogbo òpùrọ̀ láyé, kí ìbínú òun kó sọ̀lé wọn lórí.
Lànà tó láì àṣìlẹ́yìn.
Mi ì mọ ọfọ̀ lásán, mi ò kì í lo ọṣẹ dúdú, mi ò kì í lo anything ju Quran lọ tí mo bá fẹ́ ṣàdúrà. Ńgbà tí ọ̀rọ̀ yìí wá rí báyìí tán, torí wọ́n ti mention ọ̀rọ̀ yìí pé bóyá èmi ni mo lo ọmọ, mo ní as how? Wọ́n ní látìgbà tí mo ti ń bá a ṣeré pé ìkan náà ṣẹlẹ̀, ọmọ ń ro, ọmọ ń gbé. Mo ní lóòótọ́ ìkan ṣẹlẹ̀ déédéé táìmù gbà yẹn náà dẹ̀ ni ó bọ́ sí láàsì àyẹn tó jẹ́ pé ó dariwo. Ó kún ara tí ẹ̀rù ṣe ń bà mí láti máa bá irú ẹni ṣe ló jẹ́ kí n stop eré nígbà náà, torí nígbà tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀, ẹ̀mí pé mo fẹ́ fẹ́yàwó ni mo ní pé kọ́lọ́hún tiẹ̀ jẹ́ kémi náà ò bímọ sí i, wípé bóyá wọ́n lè lóyún.
Tí wọ́n wá sọ pé
Ṣùgbọ́n mi ì lo wàláì náà, mo fi Ọlọ́run ọba búra, mi ì lo oògùn bá ọmọ sọ̀rọ̀ rí. Àgbàlagbà gan tí n bá fẹ́ fẹ́, tí ò bá fẹ́ mi, màá jáwọ́ ń bẹ̀ ni. Mi ì mọ oògùn, mi ì mọ ọwọ́ padà ju Quran lọ, ju pé tí n bá fẹ́ ṣàdúà, tí n bá fẹ́ pray, mi ì mọ fọ̀, mi ì fọṣẹ dúdú wẹ̀, ordinary cream ni mo máa ń lò.
Orí ìdúró.
Ṣùgbọ́n gbà tí wọ́n wá sọ ọ̀rọ̀ yìí, mo ní àmọ́ fọlọ́n búra, wọ́n láwọn ò ní gbàgbọ́ nú ẹ̀.
Ẹni tó tiẹ̀ kọ́kọ́ wá ẹrú ẹ, bàbá, mò ń bọ̀, mò ń bọ̀. Ẹ̀yìn wọ́n ní àwọn mẹ́tẹ̀ẹ̀ta ìní wọ́n ṣe tán láti fẹ́ ọmọ yìí. Ó yá, ẹ gbé fún wọn. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n ṣe tán láti fẹ́ ọmọ yìí despite nǹkan tó ń ṣe é. Bàbá tíṣà aláwọn fẹ́ bẹ́ẹ̀. Bàbá ọlọ́kadà ní àwọn fẹ́, bàbá oníkòkó ní àwọn fẹ́. Ọmọ yìí nìsín yóò sọ ẹni tí ó fẹ́ fún wa nù àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Bàbá náà sọ ẹni tí ó ṣetán láti fà lé lọ́wọ́ nù àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Ṣùgbọ́n nǹkan kọ́kọ́ sẹ́yìn ni pé ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ti dáná o. Ọ̀ràn tẹ́ ẹ dá, màá sọ nìsín.
Bàbá, ẹ gbẹ́nu sí máìkì dáadáa. Ẹ tó ẹni ọdún mélòó báyìí?
40, 45 to 50 ṣá.
40, ẹ lé sí 40. Ẹ rò dáadáa.
71, ẹ ṣe 71 sísìn.
Kí ni?
1971.
1971.
Okay, roughly 63 ni.
63, 53.
53.
53. 53, ok. Bàbá ti ṣàǹkọ́.
This is my 54 years of age.
54 years.
1975.
75, maybe going to 49.
Yes.
49. Ah, ọmọ yẹn dẹ̀ rí ẹni 16 years ni. Ok. Ọlá.
Present.
Bàbá, ẹ̀yin ẹ dìde náà, ẹ dìde náà, ẹ wò, ẹ dìde. Bàbá tíṣà, ẹ dìde tẹ̀lé wọn. Ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ má rẹ dìde. Bàbá yìí náà dìde, ẹ dìde tẹ̀lé wọn. Ọlá dúró síwájú wọn. Ẹ tẹ̀lé, ẹ tẹ̀lé, ẹ tẹ̀lé. Ẹ kó mẹ kó lójú kíní kí kámẹ́rà ó gbé wọn. Ẹ o, yes. Àfọlọ́hún sí yín, àfọlọ́hún sí yín o, Ọlọ́run jẹ́jẹ́ wọn láyọ̀.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.